At your doorstep. Today is 11 of April 2026. Lónìí ọjọ́ Saturday, àwọn ìmọ̀ ní tí àwọn ìlú Ogun State, Yewa five local government tí wọ́n ti ṣe ìlọ́lẹ̀gbẹ́ appreciation day.
Hallelujah.
Àwọn tí wọ́n pa ẹ̀ wákàtí ìlú wà pẹ̀lú afẹ́ àwọn ọmọ mọ́ wa. Àti ọwọ́ rẹ̀ jẹ́ kó já sí ẹ̀yọ̀. Májàra fọ́ ìjọba ó ṣe ní ẹ̀rọ ó ṣe ìyàtọ̀ ìgbà ìgbà wa. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Àwọn olùdarí
Báyìí a lọ sórí ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn mi. Nígbà tí màá pè bàbá wa tí wọ́n fẹ́ fún wa ní àdúrà, bàbá wa afa ìsìyà òṣùpá tí wọ́n wà jù lọ.
Ọ̀sán.
Bàbá ìbọn ọmọdé ìbá àgbà tí o sọ pé a ṣe bàbá ìyá
Once again, media be work close. Àwọn ní ìlà ní ìfọ̀nà ètò náà ti bẹ̀rẹ̀.
Orígun mẹ́ta àgbáyé, ìbá gbogbo orígun mẹ́ta àgbáyé, ìbá orígun mẹ́fà àgbáyé, ìbá mẹ́fà àgbáyé, àṣẹ bàbá kó ṣe yéyẹ ọkọ̀ rẹ̀ tí ń gbọ́dọ̀ ẹ̀yin tẹ́ ṣe kan tó tẹ́ máa tilẹ̀ kan tó ṣe fún yín báyìí o, kí bàbá sọ olúbíkí ọ̀tún àbíkí àṣebáyín báyìí o, àjẹkújayé àṣebáyín báyìí o. Ẹ iye ọmọ tí ń gbọ́ ọmọ lọ́jọ́ tó bá lè lọ́jọ́ tó bá burú lọ́jọ́ tó bá tún dùn ẹgbàá tó ẹgbàá tó ẹgbàá tó bá lẹ́ ọ̀rẹ́ ohun gbogbo tá a ṣe ẹ̀jẹ̀ ká ṣe nínú ìrọ̀rùn. Ẹ má rí dààmú, ẹ má jà rí wàhálà, ẹ rẹ̀ sí, ẹ má jẹ́ rí wàhálà, ẹ má jà rẹ́kúnlẹ̀ kan sí. Gbogbo àwọn tó ti ilé tó kọ̀ọ̀kan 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 ní sáàtì yẹn ṣe tó láti ibi tán ti wá ìgbà rúmọ̀ ẹ̀ bá sọ wọn dé láyọ̀ àtàláfíà, láyọ̀ àtàláfíà náà débi o. Ìgbà rúmọlẹ̀ wọ́n ní ìkọ́ ìkọ́bálá ìkọ́ ìkéjọ ìkọ́ ayé.
Wá wá.
Ìkọ́ ìkọ́bálá ẹ̀kọ́ sí ìkọ́ ìkéjọ ìkọ́ ayé kẹjọ kan lẹ́sẹ̀.
Wọ́n tó ẹ̀ ń bẹ̀.
Gbogbo ọmọ tí àkàrà bá kọ́ ọ ló bá ń kó jáde, àwa ti sọ lè ká tún sọ ẹni tá a wá ń ṣe lẹ́ni báyìí kó tùbà kó tún ṣẹ. Ẹni tó nílé ayé gbà fún wa lẹ́ni o. Ẹ fọwọ́ wá nílé lóko, ẹ fọwọ́ wá nílé ìrìn àjò takùtù Jésù ìgbárùmọ̀lẹ̀ mọ́ wá fi lé lọ ìgbárùmọ̀lẹ̀ bá mi ṣàánú fún.
Àṣẹ.
Gbélékè ní gbogbo ọ̀nà, bá mi ṣẹ́gun fún ní gbogbo ọ̀nà kọ́nà ẹ̀kọ́ tó ń là jù báyìí lọ ibi tó ti ń rí owó tó fi ṣe gbogbo ètò ń ṣe ní wákàtí àtọ̀wọ̀ yìí. Ẹni tẹ́ sílẹ̀ kan jò ní tẹ́ máa tilẹ̀ kan jò ní ẹ mo sáde yín, mo pè lórí takùtù Jésù, ẹ bá mi ṣàánú fún lẹ́ẹ̀kan.
Àṣẹ.
Ọ̀nà ara ọ̀nà yẹnu tó mi gbà wọnú àgbọn tí kò sẹ́dá kan tó mọ̀, ẹ bá mi daṣọ àṣírí bò.
Àṣẹ.
Àlàpàlà tí òbó wà ló kó ń bò láṣìírí, ẹ bá mi daṣọ àṣírí bò lẹ́ẹ̀kan.
Àṣẹ.
Gbogbo àwa pátápátá tá a wá wá láti ilé tó wá, ẹ̀yin bàbá bàbá yìí, kábíyèsí, ẹ̀yin yálà ìyá mi, mo ṣèbá yín báyìí o.
Ìbáṣẹ o.
Ẹ, láyọ̀ tẹ wá òun náà lẹ máa padà sílé o.
Àṣẹ.
Ẹ ní rí dààmú, ẹ ní sọnù, ẹ ní rámáyé, ajínigbé ò ní gbé yín o. Ẹ ní sọmọnù, ẹ ní lùgbàdì ayé, ẹ ní tẹnu pẹ̀jẹ̀, ẹ ní torí pẹ̀jẹ̀, ẹ ní tìdí pẹ̀jẹ̀. Tẹ bá ń sọ ìgbárùn àlẹ́ máa bá mi gbà fún yín. Ọ̀rọ̀ yín á lóyin aládùn.
Láàárọ̀, lọ́sàn àti lóru, ohun tá a fẹ́ ṣe lẹ́yìn á ní gbọ́gbọ́n nù o. Àwọn tó ní ilé ayé wá fọ̀ wá lẹ́nu orí bẹ́ẹ̀ ó ṣẹ́ bẹ́ẹ̀ o. Tó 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 àbàwọ́n èṣù títọ́ bá balẹ̀ á nípa ìta wílẹ̀ ní kó nípa burú sílé ayé àwọn tàwa. Ifá rẹ ló máa jẹ́ tàwa o. Orí bẹ́ẹ̀ ó ṣẹ́ bẹ́ẹ̀ lọ́lá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín.
Bẹ́sẹ̀ rí etí bẹ́sẹ̀ yọ máa wí èyí àwí ẹ̀ ara.
Bẹ́sẹ̀ rí ló máa wí.
Nígbà tí ìyá wa ń ṣe àdúrà, wọ́n wá ní ìbọn orígun mẹ́rin, ìbọn orígun mẹ́fà.
Pé ibi tí ẹ fẹ́ lọ nìyẹn.
A kò yí ọ̀rọ̀ kan ní àwọn 16 ní adìyẹ ẹjẹ́ mù. Màmá ọgbà tó ń bẹ̀, ọgbà ẹ̀dá, ọgbà àkọ́kọ́ mi kò.
Ní báyìí, láláì mọ́ ìpolọ́lé olóró, a fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa Alókolódò láti wá fún wa ní àdúrà ní ìlànà Mùsùlùmí. Mo mọ̀ pé ẹ dàgbà.
Sàlámù. Ọ̀rọ̀ àti gbogbo ẹ̀ ní sẹ́yìn lónìí, ní tẹ̀lé sí wọn bá wa. Sàlámù aláìkúrú rídà àrùsí ni.
Wọ́n wáyé. Wọ́n ní bàbá wa Alókolódò tó gbé yìí, bàbá ẹ bá bọ̀. Ọlọ́run
Ọlọ́run fi ṣe àfáàgbà, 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 èmi dá wọn mọ̀, mo dá wọn mọ̀.
Once again, Koiki Media bringing the world
Bàbá, ẹ fún alágbà, ẹ kó àwọn síwájú ẹ wá dá wọn padà, ẹ má kó wa jù ní ibẹ̀ o. Iṣẹ́ owó mi ò mọ́ o. Wáyé ayé wá tún bẹ́ẹ̀ ṣe.
Ìlú Ìlara.
Ẹni tó bá ní ìyẹ́ lápá ni ó tẹ̀lé mi lọ sọ́run méje.
Ìyẹ̀lá pa kò lè.
أعوذ بكلمة الله من شر ما أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام على أشرف المرسلين.
Sallallahu alayhi wa sallam.
سيدنا محمد.
Sallallahu alayhi wa sallam.
سيدنا محمد.
Sallallahu alayhi wa sallam. Jama'a yẹn pé sallallahu alayhi wa sallam.
سيدنا محمد.
Sallallahu alayhi wa sallam.
خاتم النبي وإمام المرسلين.
Àmín.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليك ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
Àmín.
صلاة دائما على أشرف المرسلين.
Allahumma àmín.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن نبينا محمد
Sallallahu alayhi wa sallam.
محمد العربي.
Sallallahu alayhi wa sallam.
تاج الأدب إمام المرسلين صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
وقل الحمد لله الذي لم يتخذ ولدا.
Alhamdulillah.
ولم يكن له شريك في الملك.
Alhamdulillah.
ولم يكن له ولي من الذل فكبره تكبيرا.
Alhamdulillah.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبد الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنهم ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. قولوا معي الله أكبر.
Allahu akbar. Wọ́n ní ká sọ pé Allahu akbar.
Gbogbo wa bí kíbi tá a bá jókòó sí, ìwọ náà kan sára sọ́nà pé títóbi rẹ lọ́n pé Allahu akbar kabira.
Allahu akbar kabira.
Ẹ̀wọ̀n bá a ti gbọ́ lọ́n tóbi kékeré.
Allahu akbar.
Ṣé bá a ti ṣe mọ iye Ọlọ́run bá
Àwọn Christian bẹ́ẹ̀ náà, hallelujah yóò ti já stage yìí. Ẹ jẹ́ pé Allahu akbar.
Allahu akbar.
Kò sáwọn mùsùlùmí bì ní.
Ọba tí ń ran òrùn tí ò sẹ́ni tó lè pàṣẹ òrùn.
Allahu akbar.
Ọba tí ń sọ pé kójú ó yọ tí ò sẹ́ni tó lè sọ pé kó má yọ mọ́.
Allahu akbar kabira.
Ọba tí ń dún lára èmi àti yín tá a fi débí lónìí, tó ṣe wípé mímọ́ lọ àti bíbọ̀ wa, ọwọ́ Ọlọ́run ló máa wà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, gbogbo wa jẹ́ àṣẹ alhamdulillahi rabbil alamin lẹ́ẹ̀kan náà.
Alhamdulillahi rabbil alamin.
A máa dúpẹ́ fọlọ́run.
Alhamdulillahi rabbil alamin.
Ọlọ́run ọba àgbáláyé la dá ọpẹ́ fún.
Alhamdulillahi rabbil alamin.
Gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa olóyè, ẹ̀yin ọ̀tọ̀kùlú, gbogbo yín la kí nílùú Ìlara.
Tí ẹ gba àwa ọmọ yín.
Salamun.
Ọbẹ̀ sọ di wá sínú.
Salamun. Salamu alal kuburi dawarisi.
Ìyẹn ń jẹ́ ti bàbá wa kábíyèsí.
Salamun.
A ní àlàáfíà Ọlọ́run ọba.
Salamun. Salamu alal kuburi dawarisi.
Aṣọ́lọ́run náà lọ́ba ọba àwọn ọba.
Ka'annahum lam yajlisu
Ó wá fi àwọn kan sí ó fi wọ́n ṣàrònú lórílẹ̀. Káwọn náà máa jẹ́ ọba gẹ́gẹ́ bí bàbá wa olóòlà nílùú Ìlara tá a wá pèsè lónìí.
Salamun.
Àlàáfíà Ọlọ́run ọba.
Salamun.
Ike rẹ̀.
Salamun.
Kúrúbọ̀ bẹ́ẹ̀ lórí bàbá wa ọba mi yìí.
Salamun.
Àti gbogbo àwọn olóyè pátápátá.
Dawarisi.
Wọ́n sọ di wáyé.
Náà mo fẹ́ gbé léèrè ní. Mo fẹ́ kẹ́ gbogbo taratara ṣàdúrà fún wa ní.
Ìlú Ìlara àwọn kú oríire.
Alhamdulillah.
Wípé àkọ́kọ́ fẹ́ wọ aṣọ ọmọ ológun fún ìlú àpapọ̀ ọmọ Yorùbá. Wọ́n jẹ́ ìlú bíbí láti kọ́kọ́ kó ṣe wọ́n kábíyèsí. Àtẹ́wọ́ yóò rinlẹ̀ tó o.
Bẹ́ẹ̀ bá pàtẹ́wọ́ yẹn dáadáa, á pàdé ọ̀la ni táàmì stop ẹ̀. Àtẹ́wọ́.
Mo fẹ́ kàtẹ́wọ́ yẹn rinlẹ̀ dáadáa.
Gbogbo àwọn ọmọ ògùn sábà ẹ àmọ̀ kú orí ìlú ọ̀sán àmì ọmọ ògùn ní ẹ̀sán àbàdàn mọ́. Àmọ̀ kú oríire àwọn ọmọ ògùn gbogbo àwọn ọmọ ògùn sí ẹ̀
Àti ra kú oríire.
Ẹ má bẹ̀rẹ̀ lórí bàbá mi, ojú wa tẹ̀sán bàbá ṣe wa.
Ọ̀rọ̀ ògùn ṣe tìlẹ̀ mí náà.
Àwọn ògùn ṣe tìlẹ̀ mí náà, ṣé bẹ́ẹ̀ lẹ́bí ni?
Yes.
Arábìnrin tẹ́ ẹ tó lóyún tẹ́ ẹ gbóyún.
Bẹ́ẹ̀ni.
Nígbà ọmọ jẹun èmi ọmọ tó Wọ́n ti pé mọjọ́ yìí ni.
Wọ́n tiẹ̀ ti mú ọ wálé ń dè mí. Nígbà tí wọ́n mú ọ wá náà ni mo gbọ́.
Àjọ lẹ́wọ̀n bá rẹ̀ yín ọmọjọ́
Níjọ́ tí ìyá rẹ̀ kọ́kọ́ fẹ́ bí ọ̀sán lọ lọ́dọ̀ mi.
Ìtàn mi lọ ń gbẹ̀rù.
Wọ́n wá wò ó pé ibi tí wọ́n ti bí òun.
Ìmáàmù tàbí kí bá lọ fi ìtàn mi bú mi lọ́la o.
Ibi tí wọ́n ti bí òun.
Mi ò sọ màlè bọ́bọ́ tí bàbá mi o.
Ibi tí wọ́n ti bí òun ní ti lọ kọ́ lọ́jú tiẹ̀ fún ọ. Ilé bàbá ìyá rẹ̀ nù.
Ilé bàbá bàbá mi ẹ̀yin
Ẹ̀tún wá wà nílé bàbá rẹ̀ báyìí.
Ọmọ Ògùn ni mí o. Bí wọ́n bá kú fọ́mọ Ògùn, ọmọ Ògùn lèmi náà.
Ọmọ Ògùn State náà wà.
Ọmọ Ògùn.
Èmi lọ́mọ Ìjẹ̀bú Òde.
Ọmọ yóò wà.
Ọmọ ta Ìjẹ̀bú.
Ọ̀n sọ̀fọ̀. Ọmọ yóò wà.
Níjẹ̀bú Òde.
Ọ̀n sọ̀fọ̀.
Ẹ̀ Ìjẹ̀bú Òde làwa.
Ọ̀n sọ̀fọ̀.
Tí ẹ ti gbọ́ báyìí.
Mo sá ti ń sọ̀dọ̀.
Ẹ̀yin ará Ìlara, gbogbo àwa náà ti dára Ìlara báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo kí wa kú oríire púpọ̀.
Ayé ìbálòpọ̀ ló sórí rẹ́kẹ̀ wọ́n lànà gbogbo àtàṣe àwọn
Aṣọ tí àdúrà náà là ń ṣe torí ìdùnnú ni fún wa.
Wàláì.
Aṣọ tẹ́ ń wò tí jagunjagun wa tó yan lọ tí wọ́n wọ̀ yìí, àti ìwọ níbi kankan rí.
Wàláì.
Bí wọ́n ṣe ń kó dé tí wọ́n rán tán pẹ̀lú fìlà àti ṣòkòtò àti bàtà, ó wá ń jẹ́ orí ilẹ̀ Ìlá.
Ẹ pàtẹ́wọ́ ká fi dúpẹ́ lọ́dọ̀ ọlọ́pẹ́ ẹ sọ́rí rẹ. Ẹ pàtẹ́wọ́, àtẹ́wọ́, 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 àtẹ́wọ́.
Ẹ jẹ́ gbọ́dọ̀ tó lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar. Ẹ oríire mà ní o Guinness record.
Ẹ wá rí i pé ẹ ti fọyán mu ẹ̀rú ti bẹ̀ kọ́.
Ah, bàbá wa, ara ìpè ẹ ti gbàgbé lọ. Aṣọ ọmọ ogun tẹ̀ wí. Wọ́n wà ní Ìbàdàn jẹta. Àwọn Ìbàdàn àwọn wà jẹta.
Irọ́ ó fẹ́. Ẹ ti fọyán mu ẹ̀rú ti bẹ̀ kọ́ báyìí o.
Báwo wọ́n ti fọyọ́ mu.
Ìlara ẹ ti pàgbíjẹ ẹ̀rú sì ti ń bọ òòṣà. Bàbá wa kábíyèsí àti gbogbo Ìlara Yewa Ogun State.
Ìlara Yewa. Tí má ti ń sìgbẹ́ ẹ̀yẹ sáà máa lẹ́wọ́ wọn mi lè máa kọ̀.
Mo mọ̀ pé bàbá wa kábíyèsí nígbà tá a bá débẹ̀ àti gbogbo ẹ̀yin olóyè, nǹkan ńlá lè máa fi bá wa launch aṣọ yìí, because tó bá jẹ́ Lagos State láti lọ ṣe.
Ilé owó ibi àwa ti wá nù.
Ẹ má jẹ́ ká gba ife mọ́ wa lọ́wọ́ torí pé èyí tó ń ṣẹlẹ̀ ń bí a sì ń lọ sí gbogbo àwọn state wa tó kù, Ọ̀yọ́, Ògùn, Oǹdó, Ọ̀ṣun àti Kwara.
Gbogbo wọn náà la sì máa lọ ṣerú eléyìí, ṣùgbọ́n wípé a tiẹ̀ kọ́kọ́ kó jáde nílùú Ìlara l'Ógùn State, ẹ tún jẹ́ ń gbàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i.
وسابقون سابقون أولئك المقربون في جنة النعيم. Ọlọ́run.
Ọlọ́run ẹ̀ tún gbọ́n tí wọ́n ti wí ni.
وسابقون سابقون.
Gbogbo ẹ̀ bá ti gbáwájú ti gbáwájú náà.
أولئك المقربون في جنة النعيم.
Torí pé ìgbáwájú yìí ó ti sọ ó ti sọ ó ti sọ yín lórí rẹ̀.
جنة النعيم. Kọ́kọ́ wọ́n sọ́wọ́ Yorùbá sí ẹtì dẹ́nu àkọ́kọ́ ìpàdé.
Nílẹ̀ Yorùbá, Ogun State, Ìlara, òun láti kọ́kọ́ sí kíni, òun láti kọ́kọ́ wọ aṣọ yìí.
Ìlara yẹ wa.
Nípa àdí eléyìí, a dúpẹ́ fún Ọlọ́run púpọ̀.
Alhamdulillahi.
Níbi a ti ṣe ń ṣe àdúrà bọ̀, adìyẹ ń retí bàbá wa Chief Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà.
Òòṣà.
Ẹ jẹ́ ń gbọ́ òòṣà lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ ń gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Òòṣà lẹ́kẹ̀ẹ́ náà kí ló dé sọ? Wọ́n bí ní kẹ́sí pé òòṣà.
Bàbá ti súnmọ́ wọn tán. À ń retí àwọn bàbá wa lọ́balọ́ba tó kù náà lórí ìkàlẹ̀ tí a pè wọ́n sí orí àga ọlá. Gbogbo wa la kí látọ̀nà tó jìn àtọ̀nà tí ó súnmọ́. I recognize ìyá wa ìyá wa ìyálóde tí wọ́n jẹ́ ìyálóde gbogbo orílẹ̀ Ifọ̀ láti ìlú Ifọ̀, tí wọ́n tún wá ń jẹ́ ìyá wa nínú Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá.
Ṣé jáde yẹn ti fún yẹn ti fún? Ẹ yá mi ní. Ọlá ọmọ àlè.
Bẹ́ẹ̀ náà ni màmá wa ọbabìnrin àti gbogbo àwọn homeland governors pátápátá.
Ìyá wa Jọládé Ọ̀ṣunmádé.
Gbogbo yín la kí o.
Akínyìn o.
Mo wá ń kí ọmọ mi.
Kò sọ sí ìnáfẹ́ kí àkọ́bí wọn ni.
O sì oúnjẹ wọ́n ti dẹ̀ sọ nọ́mbà tó wà.
Ọlọ́mọ jẹ́ sí nọ́mbà yìí báyìí. Wọ́n láwọn fẹ́ kọ́ ọmọ wa, èmi náà sálọ ọmọ wọn tí mo wà ń bì. Níwọ̀n àwọn ọmọ tẹ́ fẹ́ kí tí mo sì wà ń bì. Ẹ jẹ́ wọn ọmọ tẹ́ fẹ́ kí.
Prince Adéníran.
Ọmọ tẹ́ fẹ́ kí ó múra rí o, ó má yẹ kí n padà kidnap ẹ o. Nígbà mi wà nípa tó lọ fẹ́ kọ́ ọmọ yín kan.
Takú ti Jésù.
Ah, ṣé takú ni? Mo lò ń dá rẹ̀.
Torí pé
Ó lè gbẹ́jà sí i.
ó gbé yẹn nísìn. Orí àdúrà náà la ṣe wà. Takú ti Jésù dà.
Takú ni Jésù.
Òun ni state governor wa l'Ógùn State.
Ogun State.
Ó tún wọ́n jẹ́ chairman fún gbogbo àwọn homeland governors pátápátá.
Ah! Orílẹ̀-èdè ní bàbá yìí náà. Ní bàbá yìí náà.
Ọmọ ò lè jọ bàbá.
Ká máa bí ọmọ. Ọmọ ò lè jọ bàbá. Ká máa bí ọmọ.
Takú ti Jésù
Jésù jọ bàbá bàbá jù. Ọmọ ò lè jọ bàbá. Ká máa bínú ọmọ. Takú tí Jésù jọ kò sọ́sì jù ó. Ọmọ ò lè jọ bàbá ò lè jọ ọmọ.
Lóko lódò jù. Ọmọ ò lè jọ bàbá. Ká máa bí inú Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ má jẹ́ kí ilá àti ìlà àti ìlà, ẹ má jẹ́ papọ̀.
Ah, bàbá kú oríire. Spẹ́lì wọn papọ̀ ṣùgbọ́n pronunciation wọn
Ṣé ẹ̀yin kọlà, èmi ò kọ́. Táwa ló bínú àwọn méjèèjì? Ọmọ tèmi ni. Ọ̀dà, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Kò sóòsì, dúró báyìí, dúró, dúró báyìí.
Ẹ̀yin ló fi mí ṣẹ́jọ́ wọn wọ́n jọ ọmọ yìí mo ń ṣe.
Ẹ àbílẹ̀ kẹta ni wọ.
Àbílẹ̀ kẹta, ọwọ́ ẹ̀yìn mọ̀ wá náà.
Àkọ́bí mi dúró sẹ́yìn mi. Ẹ má dì í mú, ẹ fi ẹ̀yin ẹ fi lẹ̀ ooo, ẹ má wọrí, àní ẹ fi àkọ́bí mi lẹ̀, ẹ jẹ́ àkọ́bí mi ó dúró sẹ́yìn mi. Ǹgbọ́n èmi ò bá kọ́ ẹnì kankan náà.
Ọmọ tó bá dáa ní gbogbo èèyàn.
Ẹ farabalẹ̀, àní kàkọ́bí tèmi ó bọ́ sẹ́yìn mi.
Ẹ ṣe Ẹ fiẹ́lẹ̀.
Mo bá yín sọ̀rọ̀? Ṣé mo bá yín sọ̀rọ̀ ni?
Ọya, wọ́n lè bọ́ sẹ́yìn àwọn.
Ẹ̀yin kú mbẹ́ iná.
Ẹ̀yin ẹ̀kọ́ ẹ̀yin Ẹ̀yin sùn Àwọn ẹ̀sán lánàá fámìlì wa.
Ẹ̀yin ẹ̀yin yọkùn. Tí bá gbágbádá lẹ̀ ní sẹ́ẹ̀rì pé ọ̀pọ̀ àwọn ọmọ mi.
Àwọn ẹ̀sán lánàá fámìlì wa.
Àkọ́bí mi.
Àkọ́bí. Bákọ̀bí ọba tètè àbílẹ̀ kẹta ọ̀bọ̀ bẹ́ẹ̀.
Àkọ́bí mi àtàwọn tó tẹ̀lé.
Ẹ sábẹ́ sọ kí ni ìdí nǹkan mímọ́ mi lọ bó sẹ́yìn mi.
Wọ́n ní ẹ̀bọ́ ẹ̀yìn.
Ọ̀ya.
Àbílẹ̀ kejì wa ń kọ́.
Ọlọ́dà at last. Ẹ bá pariwo, somebody shout hallelujah.
Hallelujah.
Ah, ẹ fẹ́ràn Jésù.
Hallelujah. Hallelujah.
Ẹ sọ pé Allahu Akbar.
Allahu akbar kabira.
Nígbà tá a bọ́ bàtà ẹ lẹ̀. Nígbà tá a bọ́ bàtà yẹn sílẹ̀. Nígbà tí a bọ́ bàtà yẹn, Ogun State mì tìtì. Ah, ẹ̀yin ará ayé wa, mo mà tún kí yín, ẹ máa kú oríire lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillahi.
Torí pé kò sí nǹkan tí èèyàn fẹ́ fi ọ̀tẹ̀ ṣe o. Bàbá kábíyèsí àti gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ olóyè, ọmọ yín ni Takú ti Jésù o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìpínlẹ̀ Ògùn ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àgbàlagbà lẹ́ni ìgbà kíní fọwọ́ ti lé.
Káàbọ̀.
Ìgbà kíní kan ní ṣe kíní.
Suratu Yasinu.
Ṣé Yàsín nìyẹn?
Suratu Yasinu. Ó sọ ní wájà anami báyìí náà ìdí ìṣàdáwà mi kálífì ìṣàdáfà sọ̀rọ̀ fàmílà yìí sọ̀rọ̀ náà. Ó ní lẹ́ ń sọ. Kùránì lẹ́ ń tú.
Ọ̀dà ìjà wa padà síbẹ̀. Gbogbo ẹni tó bá ní kí Takú ti Jésù ó mọ̀ sí àṣeyege àti àṣeyè nípínlẹ̀ Ògùn.
Ọ̀dàdùn àtinútinú.
Ọ̀gbọ́.
Mọ̀ ń gbọ́ etí kan ní dùn mí tí ó dùn mí mọ ọkọ sọ́dọ̀ yín.
41, 41 ní gbogbo àwọn àjẹ́ tí wọ́n ń bẹ lágbàáyé.
41.
Bẹ́ẹ̀ni.
Káàbàbà. Ẹ bá mọ́ bá ti wé.
Àwọn ní wọ́n papọ̀ tí wọ́n bímọ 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 tí wọ́n fi wá pọ̀ káàkiri ayé.
Bákíbàkà kí mọ̀ sí nínú káíká kẹlẹ́jì.
Takú. Kúlí kálílù bìlẹ̀ ní nkàrà wà kánà làwọn Kàrà.
kàrà. Wàhúrì bá
Wàhúrì bá kàrà. Alẹ́bí lára ìta kàrà.
Abukara.
Ahayin kàrà.
Abukara.
Ahabu kàrà. Kunari kàrà. Inna Allaha kana aliman hakima.
Takusi Jésù tẹ́ bá
Kàrí kàrí kàrà alifi kabadi.
Kàkà.
Tukimu shakakatin shakidamu kalikalaki. Ilẹ̀ lára la wà yìí o.
Àbá ẹ ti fẹ́ gbé mi rìn o.
Ilẹ̀ tí ń yọ̀yàn lọ́sàn-án ni o. Tó o bá rìn lọ́sàn-án, ilẹ̀ ò ní yọ̀ o.
Àṣẹ àmín.
Gbogbo ẹni tó bá ní kílẹ̀ yọ̀ ọ́, wọ́n máa yọ̀ ṣubú. Tó o bá rìn lóru, òru ò ní ru ẹ́ o.
Àmín. Ẹ bá wọn sàmì Takuti Jésù wọ́n ṣàdúrà
Tó o bá rìn láàárọ̀, àárọ̀ ò ní ru ẹ́.
Àmín.
Kò wá ní hun ẹ́ o.
Àwọn alámì ọ̀wá.
Ìlú ibi tó ti bí ẹ lára yìí, gbogbo ń tá a bá ti wí ń bì lẹ́ni, àárọ̀ ti rọ̀ mọ́, àṣẹ ti gùn ún. Ẹ jẹ́ àṣà mi fún ni. Ẹ̀yin bàbá wa olóyè, mo fẹ́ gbọ́ àmì ẹ̀kọ́ nílẹ̀ dáadáa. Ẹ ṣe jàre. Àbí inú yín ò dùn sí pé ọmọ yín ló jẹ́ olórí gbogbo gọ́fúnà nípínlẹ̀ wa nínú ìfẹ́ ló dùn?
Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa.
Àmín.
Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa. Tó bá dára fọ́mọ òye máa rán rú.
Bẹ́ẹ̀ni.
Kọ̀lọ́run jẹ́ ó dára fọ́mọ wa. Kọ̀dá fọ́mọ náà sọ́gbọ́n ọ̀nà bàbá tó bá dára
Ẹ jẹ́ ṣe àmì kan náà.
Àmín. Takuti Jésù ẹ̀kẹ́ lè sọ Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa.
Ẹ bá wí.
Àti Jésù.
Gbogbo orúkọ
Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa. Tó bá dára fọ́mọ òye máa rán rú. Kọ̀lọ́run jẹ́ ó dára fọ́mọ wa.
Gbogbo orúkọ kan tí ń bẹ ń bì àtọ́jú kọ̀ọ̀kan tí ń bẹ ń bí tí ń gbọ́n tá à ń wí yìí, Ọlọ́run á wọlé ẹni tó kọ́kọ́ mú ọwọ́ ìgbálẹ̀ tó gbá ilẹ̀ nílùú Ìlara Tó fi mọ́.
Tó ní kó fi mọ́. Kọ́lọ́jọ́ máa mọ́ fún wa.
Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ àwọn èèyàn sàmí.
Èyí tá à ń wí bí ilé ní àṣẹ ti gùn o. Ọlẹ́yin bàbá bàbá tẹ́ ń bẹ níjòkó, ọlẹ́yin ìyá tẹ́ ń bẹ níjòkó, ọlá Chief Sunday Májàsọ́lá Ìgbòho àti gbogbo wa gbà fún wa.
Ó ṣá.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, èyí tó ṣe wípé àwọn tí à ń ṣe lénìí, ìlú yìí ló ti kọ́kọ́ ṣẹlẹ̀, ohun rẹ̀ ó mọ̀ ṣẹlẹ̀ nínú ilé ayé nìkan.
Àmín ya Allah.
Ọlá la ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wa sallam.
Gbogbo àwọn olóyè wa tá a wá ń kù tó tá kù tó kù tí à ń retí, Ọlọ́run jẹ́ kán dé ní bá wa láyọ̀ àtàláfíà.
Àwọn àmín.
Àwọn tá à ń bẹ lórí ìjókòó, ayọ̀ àtàláfíà la fi débi, ayọ̀ náà lápadà sí ilé wa.
Àmín summa àmín.
Gbogbo àwọn tí wọ́n wá jẹ́ Officers wa pátá, ẹ ní fapá gún o.
Officer. Summa àmín.
Ẹ ní fẹsẹ̀ gún.
Summa àmín.
Àṣìta àbọ̀ ò ní bà yín o.
Summa àmín.
Ẹ ní ṣìbọn yìí.
Àmín kun fayakun.
Ìbọn ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Allahumma àmín.
Ọlá ìfẹ́ ilẹ̀ bàbá yín tẹ́.
Àwọn èèyàn sàmì
Bẹ́ẹ̀ fi gbàǹtẹ̀ gbà yìí, a máa ju yín ṣe. Ẹ máa bọ̀ ọlá fún ṣe yìí.
Àmín. Àmín. Allahumma
إلا رب العالمين.
آمين.
كم يا أمانكم يا
آمين.
Olóyè pátá náà ló ń la fún ilé àlejò àwọn àtọmọ gbogbo alákìí káàbọ̀ sínú àpéjọpọ̀ yìí bí a ti ṣe retí bí a ti ṣe retí wa àṣọlá bí a ti gbowó òòṣà gbogbo náà wá dé àmì ní àlàáfíà tẹ̀síwájú láhàólà wàlá quwwata.
Ilá abilà ìlàdí.
Ẹ bá ń gbọ́ lọ́n tóbi jọ̀mọ́.
Allahu akbar.
Gbogbo yẹ sọ̀rọ̀ ànábì Karim.
Sallallahu alayhi wa sallam.
Kí ló dé olódò ní gbogbo yín? Àníkẹ́ sọ̀rọ̀ ànábì Karim.
Sallallahu alayhi wa sallam.
Babalákúrọ̀ Abẹ́òkúta nínú ànábì Karim wà. Ní báyìí, lẹ́yìn tí a ti gbàdúrà, gbogbo wa á dìde sórí ẹsẹ̀ wa. Ní ìgbà tí a lọ á ka orin ògo
Fún orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Nàìjíríà.
Tí Yorùbá la ẹ̀mí ẹ má bínú ẹjọ́ tí Yorùbá orílẹ̀-èdè Yorùbá á ní ẹjọ́ tó lọ́wọ́.
Ọba náà.
A lọ sí orí ẹ̀yà.
Mo gbọ́ ní bàbá mi olóyè Sunday Igboho sọ̀rọ̀ pé MC Olúọmọ, ẹ̀yin ni ẹ bá wa kà á. Ẹ jẹ́ kí mi ò ṣe kí ni kí n sáré lọ bá yín bu kí ọ̀dà tútù fẹ́ mọ̀ wá. Ẹ̀yin ẹ bá wa kà á. Èmi fẹ́ lọ bá yín pure water wá. Ẹ jẹ́ kí gbogbo wọn ká dìde dúró. Sí orí ẹsẹ̀ wọn gẹ́gẹ́ bí àwọn ọmọ ológun.
Ẹ jẹ́ kí gbogbo wa dìde dúró nígbà tí a ń lọ á ka orin ògo orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá wa.
Ẹ má kàn án mọ̀ ìbáwọn ológun náà bí wọ́n tẹ́ bá lọ ọmọ tàbí ọba lọ ọjọ́ tàbí ọba ṣeré wàá lọ mọ̀ lẹ́sẹ̀ o.
Ó yá, one, two, go.
No moving, no moving, no moving. Stay where you are. Stay where you are.
Ẹ jẹ́ kí a kọ orin ògo orílẹ̀-èdè ti Ogun State. Ó yá láti iṣẹ́ yá, iṣẹ́ yá.
Gbogbo àwọn ọmọ ìgbọ́n yá o.
Iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá.
Trumpet.
Ẹgbẹ́ wúro ọlọ́wà ń bẹ fún wa, ẹ̀tẹ̀ra mọ́ṣẹ́ o, iṣẹ́ ya ọmọ ogun iṣẹ́ ya.
Nigeria National Anthem.
Ó yẹ ká. Ẹ jẹ́ kí gbogbo wa jókòó. Ẹ jẹ́ ká jókòó.
Bí a ti ṣe ń jókòó lọ, ẹ jẹ́ kí gbogbo wa ká pa àtẹ́wọ́ fún orílẹ̀-èdè Ogun State yé wá. Ẹ jẹ́ pàtẹ́wọ́. Bá a ṣe ṣe pàtẹ́wọ́ yẹn, ká tó wá pàtẹ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ká tó wá pàtẹ́wọ́ fún bàbá wa olóyè Adéyẹmọ Sunday Ìgbòho. Pàtẹ́wọ́ yẹn, ọ̀tá yín lẹ́ẹ̀fì máa pa lọ.
Àmín.
Ẹ ní fi gbọ́mọ yín sí.
Fún ìkéde tí ẹnì kankan ò sanwó fún. Orí orílẹ̀-èdè Yorùbá tá a kọ́kọ́ kà yẹn. Níwọ̀n ìgbà tí bàbá wọn lóye Sunday Igboho Òòṣà bá ti dé, á tó padà sórí ẹ̀.
Padà.
Torí ọmọ Yorùbá ni mí o. Èmi ń ṣe Fúlàní, mi ń ṣe Gumi, àbí mi ń ṣe
Àwọn olówó jùlọ, àwọn tó bẹ̀rẹ̀ tó gbọ́dọ̀ fún látọ̀dọ̀ ọ̀rọ̀ wá sí wá.
Àwọn èèyàn gbòǹgbò, àwọn èèyàn dínkẹ̀.
Àwọn èèyàn kàbàtì, àwọn èèyàn tí ò ṣe fọwọ́ tì sẹ́yìn.
A fẹ́ ṣe àfihàn wọn. Royal Majesty. Bí wọn ti ẹ̀ sí ń bí, á kí wọn.
A kì í kàlẹ́ wọn kalẹ̀.
Bàbá wa Royal Majesty Ọba Dr. Kẹ́hìndé Gbadéwọlé, Olú of Ìlàló land.
Kábíyèsí.
Ẹ bá ń ṣe kábíyèsí kí n gbọ́ o.
Ẹ̀rù ọba ní mọ́bà ọba tó.
Bákan náà. Ok, bàbá wa Olú of Ìlàró tí wọ́n jẹ́ paramount ruler fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Àwọn bẹ́ẹ̀, àwọn náà tún ní chairman fún gbogbo ọba council ní Ogun State.
Àwọn ni the paramount rulers of Ọba in Ogun State.
Ní Yorùbá.
Pé bàbá
Wàláì, bàbá gẹ́gẹ́ láàmú pè ní akó méjì. Akó méjì ní bàbá.
Kódà wọ́n fẹ́ẹ̀ kó mẹ́fà gan.
Wọ́n tún fẹ́ kó mẹ́fà. Ọ̀pọ̀.
Bákan náà, màá kí The Royal Majesty Ọba wa Mutiu, Ọba Dr. Mutiu Alani Adédìméjì Oyèdélà wà Ṣíjú Adéwà Adùnkúnúwà, Olóòlà of Ìlara land. Àwọn ní sípò òṣèré bọ̀ lálejò lónìí.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ọba ajé tàbí.
Nítẹ̀ onímẹ̀kọ tìlú Ìmẹ̀kọ, ẹ bá ń ṣe kábíyèsí o.
Kábíyèsí.
Àwọn ní wọ́n tún la Ìmẹ̀kọ Àfọ̀n local government ní ọba wa.
Ọlọ́run jẹ́ àrí ọba kẹ́kọ̀ọ́ kábíyèsí o.
Ọba nítẹ̀. Bákan náà, mo kí The Royal Majesty Ọba James Olúṣẹ́gun Táíwò Alálẹ̀ of Wíland.
Kábíyèsí o.
Majesty Ọba Pascal Olóògbé Alágbẹ̀dẹ of Òkè-Àgbẹ̀dẹ.
Kábíyèsí o.
Bákan náà, mo kí The Royal Majesty Ọba David Aremu Adéyanjú Bàbá Ọlọ́kà Ìjọba.
Kábíyèsí o.
Bákan náà, mo kí The Royal Majesty Ọba Isaac Adépẹ́rẹ́ Oyè Aremu Oyè of ìlú Ìwòye land.
Kábíyèsí o.
Bákan náà, mo kí Ọba Láti tìlú Àfọ̀n. Ìbá ṣe kábíyèsí kí gbọ́.
Kábíyèsí o.
Bákan náà, àti gbogbo àwọn olóyè.
Ẹ̀rù àwọn ológun yìí gan bà mí. Bí wọ́n bá ní èèyàn pọ̀pà lẹ́nu, Ọlọ́run kò lọ rẹ̀ ọ̀rẹ́ mi fi jẹran ẹlẹ́dàá mi báyìí. Ọlọ́run ó sì ń ṣe mí kí mi náà lè máa gbé bàbá yìí.
Bí àwọn ológun wa ṣe tí wọ́n sì ń ṣe parade, à ń ṣe àfẹsẹ̀ iṣẹ́ àfihàn gbogbo àwọn olóyè ọba wa, Ọba Dr. Mutiu Alani Adédìméjì Ṣíjú Adéwọ̀n, Olóòlà ti ìlú Ìlara.
Kábíyèsí o.
À ń fi àsìkò yìí àfi kí gbogbo káàbọ̀ sí àárín wa lónìí. Bákan náà, mo kí olùgbàlejò wa, èyí tí ó jẹ́ alága wa ní ìpèsè àgbà fún ẹgbẹ́ ìfẹ́lúkù. Ẹ bá mi fún àwọn ológun wa ní àtẹ́wọ́.
Nígbà tí iṣẹ́ lológun ṣe.
Wọ́n ṣe tírénì ní àná, wọ́n ní olú ọmọ yá.
Wọ́n ní ẹ̀sìn nígbà tí à ń ṣe tírénì.
Ok, nígbà tá a ṣe tírénì.
Ṣé báwo ni mo bá làbí ló ń tì láwọn Tí mo bá kú tí tètè lẹ́nu kí mi.
Ní. Ẹ̀yin wọ́n wọ́n mi sórí ẹ̀. Ẹ̀yin ti kúrú nìyẹn.
Ó ti kúrú o.
Ẹ̀mí náà ni.
Bàbá yóò mi wọ́n mi sí. Wọ́n ní ká fún mi lẹ́yìn àgùntàn bá mo ké dáadáa torí ọdún lórí àǹbọ̀ lọ́nà. Bàbá yóò rán mi sí iye onígbà
Àwọn ọlọ́pàá ẹ̀sìn wa ṣe é ṣé kò sí wàhálà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ bọ̀, ẹ jọ̀ọ́, gbogbo èyí tí a bá ti ṣe àfihàn wọn, ẹ jọ̀ọ́ náà, ẹ jẹ́ kí a máa dá yín mọ̀.
Tá a bá ti ń pè ní introduction of àwọn chairman, coordinator tá a fẹ́ ṣe tá a bá ti.